Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo alára wa níbi gbogbo tí ẹ ti láǹfààní àti máa wòran ètò Ojútìlẹ̀ Ojútòkọ káàkiri àgbáyé. Awuyewuye tó rọ̀ mọ́ ọ̀rọ̀ lọ́balọ́ba nílùú Òkè-Igbó ní kókó tí àlejò mi tí o ti ń pẹ̀ kẹ́lò láti nǹkan bí ẹ ti ń bá wa bọ̀. Àlejò mi, mo kí yín, ẹ kú láti nǹkan o.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí ẹ ti ń bá bọ̀, ẹ jẹ́ kó di mímọ̀ yìí pé níbi tí ẹ ti lọ béèrè lọ́wọ́ Ifá, ẹni tẹ́ ẹ pọ̀n lẹ́yìn gangan láti ìdílé ààrẹ pé yóò jọba, Ifá ti ní kò lè jọba. Tó bá sì jọba, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀, ẹni Ifá ti ṣàlàyé fún yín. Ṣé kò wá sẹ́ni tí Ifá mú pé yóò gà pèrè òun? Torí ńgbà tẹ́ bẹ̀rẹ̀ àlàyé lẹ́ẹ̀kan, ẹni àwọn mẹ́rin ni wọ́n jáde láti ní ìdílé ààrẹ, ṣùgbọ́n wọ́n dà pé àwọn méjì ló léwájú jù nínú àwọn mẹ́rin ọ̀hún. Ṣé kò wá sẹ́ni tí Ifá wá yàn nígbà tó ti ẹni tẹ́ ẹ pọ̀n lẹ́yìn tí Ifá ti sọ wípé báyìí kàṣá, báyìí káwòdì? Ṣé kò wá sẹ́ni tí Ifá wá sọ wípé òun gan-an ni ó yẹ kó gàpèrè ni?
Ẹ ṣeun, atọ́kùn. Ó wà, nítorí pé ìkọ̀ọ̀kan la lè wọ́n wò. Gbẹ̀ngà Ọ̀dẹ́tayọ̀, ó ní Ifá ní tí ó bá jẹ ọba, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn. So tẹ́ ẹ̀ bá gbàgbé lẹ́ẹ̀kan, mo sọ fún yín, mo ní Gbẹ̀ngà ìyá àti ẹ̀ta sí ibùn mi ò tiẹ̀ fi gbogbo ara mọ́, èmi gan ò fi gbogbo ara mọ́. Òun ló jẹ́ kí n sọ pé orí lóye lẹ́ẹ̀kan. Ṣé ẹ rí ká ní pé nǹkan tó wá ṣẹlẹ̀ gan tí mo fi délé níjọ́ kẹta tí wọn ò pè mí mọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí kó ọ̀tẹ̀jọ pẹ̀lú mi, tí wọ́n rò pé bóyá àwọn ti kó gbogbo afọbajẹ sídìí, bóyá kò bá ti rí bẹ́ẹ̀, mi ò mọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo ti pe ìpàdé gẹ́gẹ́ bí mo ṣe máa ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, at least a ti máa lọ síbi ọdún bíi 2 tí mo ti ń kó àwọn afọbajẹ wọ̀nyí bọ̀, tí a ti jọ ń ṣèpàdé nínú ilé mi. Wọn ò sá, wọn ò ṣe ààrẹ ni tó sì kí ààrẹ ni tó kú. Bó ti wá di pé ó kújọ́ gẹ́gẹ́rẹ́ tò tí wọ́n wá ní àti lọ gbàbọ̀dì tán, sì pè mí mọ́. Wọ́n dẹ̀ ní ó kàn mí náà mú kò hàn kì í mú kó wọ̀ mí lára. Ìdí ni ìgbà tí mo dẹ̀ ti pe àwọn méjì, pé gbogbo afọbajẹ táwọn 12 wá, wọ́n dẹ̀ tẹ́kì sáì pé wẹ́ Gbẹ́ngà tí a rò pé kò ní ṣe ìgbà tán ní táìmù tiẹ̀ ló máa rọ̀ wá lọ́rùn, bó wàá láti fẹ́ ṣe.
Ṣé Ifá ló sọ bẹ́ẹ̀?
Ifá ló sọ o.
Láti ilẹ̀ bàbá lọ.
Láti Bẹ́ẹ̀, níbi tá a lọ ní o. Tẹ́ ẹ bá gbàgbé mọ́.
Ẹ̀yin ò sì máa dájú.
Mi ò mọ̀, mi ò fi gbogbo ara mọ̀, mi ò fi gbogbo ara mọ̀ o. Òótọ́ ni mo ń sọ fún yẹ. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run wá fẹ́ bá ṣe náà, tí election tó kú bí jọ́ bíi 2, lóyún náà bá dẹ̀ wá, ló bá bẹ àwọn èèyàn sí mi gẹ́gẹ́ bí irú àwọn ọ̀gá mi tí ó jẹ́ ọ̀rẹ́ mi tí a jọ wà ní níbí, tí mi ò ní dárúkọ wọn yìí. Àwọn náà ti bá mi sọ̀rọ̀, wọ́n ṣe tó bí ibì kan bá kọ́ ni, ibì kan lè yẹ sáà forí lé àǹtò. Ẹni tí mo ń tẹ̀lé ó kú tí àbádọ́ mi. Àwọn ọ̀rẹ́ mi gan tí a jọ ń wọléwọ̀de pẹ̀lú ẹ̀, tá a jọ ń dàmọ̀ràn, tá a jọ ń ṣe, àwọn gan ti àbádọ́ mi, wọ́n ti rí mi as a bad person. Àbúrò mi jẹ́ sí mi o ní ọmọ tá à ń sọ yìí, ó dáa fún mi, ó dáa sí mi. Tó bá jẹ́ wípé ọlọ́kànjúà ni mí, olójú kòkòrò ni mí, wàláì kò sí nǹkan tí mo ní kó ṣe tí ò ní ṣe fún mi, torí pé òun fúnra rẹ̀ ti béèrè bí ẹ̀bí mẹ́ta lọ́wọ́ mi pé, "Ẹ̀gbọ́n, kí ni kó òun ṣe fún yín? Ẹ̀gbọ́n, kí lẹ fẹ́?" Don't worry, jẹ́ ká ṣe nǹkan tí a fẹ́ ṣe kó neat, kí ìlú kí wọ́n ṣàdúrà fún wa. Mo ń ṣe é, kì í ṣe torí tèmi, èmi ti ba débì kan báyìí.
Bí àlàyé yín Bí àlàyé yín, ẹni Gbẹ̀ngà ní fámú.
Àwọn ọmọ mi. Yes sir. Bẹ́ẹ̀ni.
Ó dá jẹ́ kí n béèrè báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí olórí afọbajẹ ìlú Òkè-Igbó, nígbà tẹ́yìn tẹ́ ẹ gbalẹ̀ bàrìbá lọ, àwọn afọbajẹ 13 tó kù, Ṣé àwọn ò níbi kò síbi táwọn gbà lọ láti lọ wádìí ẹni tí yóò jọba ni?
Kì í tiẹ̀ ṣe èmi nìkan ló lọ sílẹ̀ Ìbàrìbá. Lára àwọn afọbajẹ, kì í ṣe èmi nìkan. Yàtọ̀ sí yẹ, àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ti lọ. Ẹ rí i pé mo ti sọmọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àwọn kan ti lọ tèmi ò bìkítà láti sọ wípé a fẹ́ gbégbèsè.
Nígbà táwọn ti kọ́kọ́ jáde.
Nígbà táwọn ti jáde.
Táwa ta ni ńgbà táwọn dé, ta ni wọ́n sọ wípé Ifá yàn láti jọba?
Gbẹ̀ngà ni wọ́n pè é. But Gbẹ̀ngà tí wọ́n pè é, èmi kàn páàkì sáìdì ẹ̀ pé who's Gbẹ̀ngà? Gbẹ̀ngà báwo? Omi o àǹtá kì í ta síra. Ẹni tá àjọ ń ṣe, bóyá tó bọ́, mi ò mọ̀ bóyá ó lè mọ̀ mí sá dáadáa nígbà yẹn, bọ̀ ó ti wá mọ̀ mí dáadáa báyìí o, but nígbà yẹn no, torí pé tó yè.
Àwọn náà tó jáde lọ, àwọn náà tó fàbọ̀ wá pé Gbénga mọ̀ ní fámú o.
Bẹ́ẹ̀ni, àwọn ló kọ́kọ́ jáde, àwọn ló kọ́kọ́ sọ fún èmi tèmi ò gbàgbọ́ pé Gbénga ni fámú.
Ṣé kìí ṣe pé wọ́n ti sọ létí yín ní fàṣẹpadà tí wọ́n á mú Gbénga ní Bàrìbá?
Tẹ́ ẹ mọ̀ pé mo bá tiẹ̀ wà sọ lójú mi nígbà tí ìṣe mi mo ń dá Ifá ní Ìbàrìbá, Ìbàrìbá òde ẹ̀ mọ̀ mí. Ìdí abájọ gan-an, atọ́kùn, àdàfún yín ṣe rí tí Ifá wà ní Òkèigbó, àwọn babaláwo wà lókègbó dáadáa.
Èmi fẹ́ béèrè pé mo fẹ́ kẹ́ ẹ fulẹ̀ ní àlẹ́ tẹ́ ń bá bọ̀ ni. Kí n tó wá béèrè pé kí ló dé tẹ́ wá lọ lẹ̀ Bàrìbá lọ dáfá tẹ́ ẹ̀ dáfá nílùú Òkèigbó.
Àdàfún ẹ̀jẹ̀ kúkú kó méjèèjì papọ̀. Ṣe rí nígbà tí mo ti gbọ́, ṣe wọ̀n pé ó possible àwọn afọbajẹ yẹn náà, ọmọ Òkèigbó ni wọ́n.
Gbogbo afọbajẹ pátápátá.
Ọmọ Òkèigbó ni, kò sálejò. Ó ṣeé ṣe kí wọ́n ti sọ létí àwọn babaláwo yẹn náà bí wọ́n ṣe sọ létí mi.
Sọ pé Gbénga ni fámú o.
Gbẹ̀ngà ni fámú. Ẹ wá wò tó wá lọ síbẹ̀ káwọn náà kan dá burú kan ní Gbẹ̀ngà ni fámú. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀.
Ìdí tẹ́ fi
Ìdí tá a fi wá lọ síbi tí a ò tiẹ̀ tẹ́ ẹ̀ ti mọ̀ wá, táwọn mọ anybody, táwọn mọ̀ mí gan. Torí pé bàbá àgbàlagbà kan ló mú mi lọ síbẹ̀, mi ò débẹ̀ rí, àtàwọn tá a jọ lọ. Because tí a bá fi lé ti lé, àwọn ti lé gan fúnra ara wọn, ṣe mọ̀ pé èmi gan sọ nínú pé èmi gan tẹ̀lé Tóyè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn babaláwo yẹn náà, bóyá Tóyè ni wọ́n tẹ̀lé, bóyá Gbénga ni, ṣé mo mọ̀ mi? Wọ́n á ní mo lọ sọ́dọ̀ wọn, kì í ṣe ẹni tó ń tẹ̀lé náà ní ó wọlé.
Lẹ́sìn wá jáde lọ sí ilẹ̀
Ìdí tá a fi jáde lọ sí ilẹ̀ àìmọ̀ nìyẹn.
Ọ̀dà, jẹ́ kí wọ́n á béèrè báyìí, ẹ̀yin afọbajẹ báyìí,
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jáde káàkiri lọ wádìí. Ṣé ńgbà tẹ wá jáde tẹ padà dé, ṣé ẹ pe àwọn ọmọ ọba méjèèjì, ẹ pè wọ́n jòkóó, ẹ wá ṣàlàyé fún yín pé ẹ lágbájá ni fámú o, ẹ tàmàdò Ifá sọ pé báyìí báyìí báyìí, ṣé ẹ pè wọ́n jòkóó?
Á dà fún yín. Ẹ máa pè wọ́n jókòó.
Kí ló dé?
Ẹ ṣe ìdí tá a fi pè wọ́n jókòó, èmi lè bá pè wọ́n jókòó gẹ́gẹ́ bí coordinator, ṣùgbọ́n ẹni tí mo fẹ́ pè jókòó tó ti ní ká má wà lé mi mọ́, ẹni tí mo fẹ́ pè jókòó tó ti ní tí wọ́n ní ó ní mo ti lọ gba oògùn lọ́wọ́ ọ̀tá òun, ǹjẹ́ tí mo bá tiẹ̀ pé tí mo sọ fún, ǹjẹ́ fẹ́ gbọ́ mọ́?
Kí ló tẹ̀yìn lọ gba oògùn lọ́wọ́ ọ̀tá rẹ̀?
Èmi ò gbọ́ oògùn, Gbénga ni ló pè. Èmi àti Gbénga àdẹ̀ kì í ṣe papọ̀.
Ṣé iṣẹ́ Gbénga lọ̀tá rẹ̀?
Gbénga ni o, bí wọ́n ṣe sọ ni o, kò ń gbé gbogbo ò sọ fún mi o, ṣùgbọ́n àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn close associate ẹ̀ tí wọ́n jọ ń rìn, tán jọ ń dámọ̀ràn, tán jọ ń ṣe gbogbo ẹ̀, àwọn ni wọ́n sọ ọ́, tí wọ́n dẹ̀ sọ fún àwọn afọbajẹ. Àwọn afọbajẹ náà ti wá bá mi gẹ́gẹ́ bí olórí wọn wípé coordinator, wọ́n ti ní káwọn mọ̀ wá sílé ẹ̀ mọ́ o, kó ti lọ gbógun lọ́wọ́ Gbénga tó fẹ́ fi sóúnjẹ fún wọn. Mi ò dẹ̀ kì í ṣe caterer, so mi ò dẹ̀ àjọ ìdùnnú tá a ní ká dàwọ́ dùnnú, a ní ká ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì approve wa gẹ́gẹ́ bí warrant chief, nítorí pé ó mú awuyewuye dání. Àwọn kan náà lára àwọn olóyè tẹ́lẹ̀, àwọn náà ní àwọn fẹ́ ṣe. Nígbà tí Ọlọ́run dẹ̀ ṣe tó dẹ̀ jẹ́ pé àwa ni wọ́n wá fún ní approval, ǹjẹ́ kò yẹ ká dáwọ́ dùnú? Ìgbà tí àmúdẹ̀ ti gbọ́ yẹ, ẹ̀yin afọbajẹ afagilé àdáwọ́ dùnú wọn. Ìjọ tí ọba tá a bá dìbò fún bá dórí àléfà, á máa dáwọ́ dùnú.
Ọ̀dà, Nígbà tí ẹ dé láti ilẹ̀ Bàrìbá, ṣé n tí ẹ bá dé láti ilẹ̀ Bàrìbá, ṣé amòfin tẹ́ pè ní Tóyè yìí, ṣé ó gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ sọ fún un? Ṣé ẹ rán àyàn sí i? Àbí lára àyàn afọbajẹ ṣáré ń tẹ́ ẹ rán sí i?
Ẹ ṣe yàrá pé mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn tá a lọ, wọ́n ní èmi ni kí n sọ fún gẹ́gẹ́ bí olórí.
Àwọn afọbajẹ tó kù.
Bẹ́ẹ̀ni, wọ́n ní èmi ni kí n sọ fún. Èmi ò sì ní báyìí, ó ti mú mi ní ọ̀tá.
Ṣé ó ti wá gbọ́ níbì míì?
Ó ti gbọ́ pé wọ́n ní ọmọ òun máa kú, pé kinní kan ara àwọn afọbajẹ yẹn náà ti sọ ọ̀rọ̀ ti sọ.
fún
Èmi fúnra ara mi, mo tún sọ fún close associate ẹ̀ kan nígbà tí wọ́n sọ pé ẹ wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò, mo ní ẹ sọ fún kọ́mọ̀nà owó. Even gan ìgbà tó pè wọ́n tí ìbò kú ọ̀la, ìkan lára àwọn afọbajẹ, ó ní ọgbọ́n púpọ̀ púpọ̀ tí mo respect brain yẹ. Wọ́n ní ìjà ṣẹlẹ̀ ní lọ́dọ̀ wọn, pé wọ́n sọ pé ẹ̀yin tẹ́ bá ti dìbò afọ ẹ̀yin tó yẹ o, àwọn máa ma yálé, wọ́n máa ma nà yín ní o. Wọ́n ní ní o, torí wọn ò pè mí síbẹ̀ mọ́, wọ́n ti rí èmi gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n ti gbá mi tì. So àwọn 13 tó kù ni wọ́n bá ṣe. Èmi náà ti jókòó sílé mi, ṣùgbọ́n mo mọ̀ pé kángun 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 àkángun síbi kan.
Yóò padà kángun síbi kan.
So gbà tí wọ́n dẹ̀ ní wọ́n ní ẹnìkan wá dànù ní ara àwọn afọbajẹ pé ah, wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ pé kí ni wọ́n fẹ́. Wọ́n sọ pé ẹ jẹ́ káwọn ó dìbò tán, nítorí pé àwọn ti jáde, àwọn ti lọ ṣèwádìí. Tó bá wá jẹ́ wípé nínú àwọn tán jókòó síbẹ̀ yẹn tí olóyè wà nínú wọn dáadáa, ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ló ti yẹ ká sọ pé ah, ẹ̀dá ó tó, ẹ jọ̀ọ́, kí lẹ bá tibi tí ẹ lọ bọ̀? But ṣé mọ̀, èmi ò sí mẹ́ o.
Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí.
Wọ́n béèrè.
Ẹ jẹ́ n béèrè báyìí. Ṣé lẹ́yìn ìgbà tí ẹ lọ wo Fá tán lẹ wá dìbò ni, àbí lẹ́yìn ìgbà tí ẹ dìbò tán lẹ lọ wo Fá?
Ká tó dìbò láti lọ wo Fá. So ọ̀sẹ̀ tá a fẹ́ dìbò yẹn gan la lọ wo Ifá.
Ìgbà tẹ wá dé láti ibi tí ẹ ti lọ wo Fá,
wọ́n ti wá sọ ìjà sílẹ̀ gẹ́gẹ́ bọ́n ti sọ lọ́hùn pé wọ́n máa da èmi gan tí mo jẹ́ leader, wọ́n sì dà mí bí mo ṣe ń délé.
Ó dà.
Mo ráyè sọ fún.
Nígbà tẹ wá dìbò, kí làbájáde ìbò?
Àwa 12 yẹ, àwa ti dìbò sí ọ̀dọ̀ Gbẹ̀ngà. Àwọn méjì tí ò wá, wọ́n ti dìbò sí ọ̀dọ̀ Tóyè.
Ṣé lọ́jọ́ ìbò?
Lọ́jọ́ ìbò, lọ́jọ́ ìbò gangan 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 náà. Ibi tí wàhálà wá wà nìyí.
Àwọn méjì tí ò wá wọn, ẹ láwọn méjì tí ò wá.
Tí ò wá sí ilé mi nígbà tí mo pe ìpàdé lẹ́yìn ìgbà tá a dé.
Tẹ dé láti ìrìn àjò.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìdí táwọn méjì wọn fi wá?
Mi ò mọ̀.
Ṣé ẹ sọ?
Ṣé mọ̀ pé wọ́n ti ní, wọ́n sọ pé kí wọ́n má wá sínú ilé mi mọ́.
Àwọn méjì ò wá wá.
Wọn wá wá.
Ṣé ẹ rò pé ìdí táwọn méjì ò fi wá nù, àbí kéèkì ṣe pé wọ́n kàn lọ sí ibi ìrìn àjò, àbí ọwọ́ dí?
kúrò Nílùú ọwọ́ òdì, gẹ́gẹ́ bí àwọn tó kù ti sọ fún mi o. Ọwọ́ òdì, kò sí nǹkan kan, oníkálukú ti take interest ni.
Nígbà tá a wá dìbò, ẹ̀yin mélòó lẹ dìbò?
Àwa 14 la dìbò.
Ah, 14 lẹ́yìn afọbajẹ?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin afọbajẹ nìkan lẹ gbọ́dọ̀ dìbò ni?
Àwa nìkan náà ni. Àwa nìkan ni, but ó yẹ kí àwọn ará ìlú wa wà níbẹ̀, kí àwọn ìdílé wà níbẹ̀, kí aṣojú candidate kọ̀ọ̀kan kó wà níbẹ̀, but local government chairman kò gbà wọ́n láàyè. Wọ́n kàn tilẹ̀kùn mọ́ àwa 14 sínú ilé pé ká dìbò.
Wọ́n tilẹ̀kùn mọ́ yín síbì kan.
Nínú hall. Ìgbà tá a wá dìbò tán, ṣé ẹ mọ̀ wípé àwa ti mọ oyè àwa tá a fẹ́ dìbò now, ẹni tí wọ́n wá ní kó jẹ́ returning officer àbí olùkàbò, òun náà ti take side. Ó wá mú ìbò Gbẹ́ngà, ó fi ń pe Tóyè. Ó mú Gbẹ́ngà kìíní, ó nà sókè. Ó mú Gbẹ́ngà kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún. Ó wá bẹ̀rẹ̀ ìkẹfà, ó wá ní Tóyè, òun pàṣẹ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, òun pàṣẹ.
Ó ń pàṣẹ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀ kò wá lè ná sókè bí.
Ẹ̀yin ò wá béèrè ṣẹ́yìn, kí ló tẹ̀yìn ò wá béèrè?
À ń bọ̀ sà, mo ń bọ̀ sà. Now, ó wá ní ẹni yẹn ní mẹ́sàn-án, Ó ní ẹni tí èèyàn 12 dìbò fún, ó ló ní márùn. Ibi tí a ti wá sọ tó nígbà tí ó tó ṣe yẹ, ẹ bá wa kó ìbò wa o, ẹ jẹ́ ká wo bí ẹ ṣe rí mẹ́sàn-án tí ẹni náà rí márùn.
Bó o lẹ ti dìbò ń, ṣé ballot paper lẹ tẹ̀ ní àbí ẹ kọ orúkọ?
A kọ orúkọ ni.
Ẹ̀yin 14 ọ̀hún tẹ́ jẹ́ afọbajẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ kálukú kọ orúkọ ọmọ oyè tó fẹ́ lórí oyè.
tó fẹ́ Tó kọ síbẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá kó ìwé yẹn sílẹ̀, kò sí bó ṣe burú tó, oníkálukú àmọ́ dá handwriting ẹ̀.
Handwriting rẹ̀ mọ̀. Ó dáa, nígbà tí wọ́n kàbò tán, ẹ ṣe sọ wípé kí ẹni tó kàbò pé ẹ kó ìwé sílẹ̀ ká wò ó?
Nǹkan tá a sọ náà nìyẹn.
Ṣé kò wá kó lẹ̀ ni?
Kò kó sílẹ̀.
Kí ló dé?
Wọ́n wá pàṣẹ, wọ́n pàṣẹ ẹ̀ síra wọn lọ, síra wọn lọ.
Síta ni.
Oko òun kò fún secretary local government. Secretary ìgbà tó ń jáde tán, wọ́n ló lọ kó fún ẹ mọ̀, inú hall làwa wà, àwọn ò lè mọ kí ló ń ṣẹlẹ̀ níta. So by the time tí òun ráyè escape mọ́ wa lọ́wọ́, Wọ́n kó bò sá lọ.
Ó kó bò sá lọ ni.
Ibi tí wàhálà wà gan nìyẹn. Ìbò tán kó sá lọ.
Ẹ o.
Na àwa wá ní àwa ò ní jà, a ò ní ta, ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Ìdí nìyẹn tí a fi wá lọ
Ẹni tí Ẹni tó declare ìbò, ta ló declare ní ìbò?
Ẹ̀hẹ́n, ẹ ṣe, ẹni tó jẹ́ olùka ìbò ló declare ẹ̀.
Ó declare ta ni?
Ó wá declare Tóyè.
Pé òun ló wọlé.
Bóun ló wọlé, oníbò méjì.
Pé òun ni afọbajẹ tí gbogbo afọbajẹ dìbò fún.
Ni wọ́n dìbò fún. Bẹ́ẹ̀ni.
Ṣé lójú yín ló ṣe declare ni àbí lẹ́yìn yín?
Ẹ̀mí kò declare lójú tèmi o, because gbogbo ẹ̀ ti di ariwo.
Lọ́jọ́ tí ẹ Lọ́jọ́ tẹ́ dìbò gangan, ṣe bẹ́ẹ̀ yín 14 lẹ wà ńbẹ̀?
Àwọn 14 ni.
Lẹ́yìn yàtọ̀
Àtúnṣe àwọn security.
Ṣé àwọn ọmọ oyè méjèèjì ṣé wà lórí ìjókòó?
Wọ́n sí.
Wọn ò sí lórí ìjókòó.
Aṣojú wọn, wọn ò sí.
Àwọn aṣojú wọn ò wá.
Wọn ò wá. Ìdí tá a fi kọ̀wé sí.
Lẹ́yìn ẹ̀yin 14 tẹ́ fẹ́ dìbò, ta ló tún wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹni mélòó ló wà ńbẹ̀?
Àwọn security lásán ló wà ńbẹ̀. Ó tán.
Ẹni tẹ́ ẹ sọ pé kóbò sálọ yìí ńkọ́?
Wọ́n pè wọlé ni.
Ó dáa, ẹni tó kàbò ńkọ́?
Ẹni tó kàbò ló ń fún wa ní pípà tó kálukú fi lọ ń kọ tiẹ̀.
Ṣé ẹni tó kàbò wà pẹ̀lú nínú
Ó wà níbẹ̀, but ìgbà tá a ti ní kókó ìwé sílẹ̀, òun náà ti sá lọ.
Ṣé ẹ̀yin 15 lẹ wá wà nínú hall? Ṣẹ́yìn 15 lẹ wà ńbẹ̀?
Àdúgbò lọ, àní pẹ̀lú àwọn security.
Security mélòó?
Ah, mi ò kà wọ́n, ẹ mọ̀ jẹ́ n parọ́.
Ta ló kó security wá?
Local government ni chairman.
Ṣé local government chairman wà lórí ìjókòó ní ọjọ́ ìbò?
Òun wọlé, ń jáde, òun wọlé, ń jáde ni.
Ṣùgbọ́n ká sọ pé
Tí ò dẹ̀ yẹ kó níbẹ̀, kò yẹ kó wà ńbẹ̀ yẹ. Committee local government ní chieftaincy, àwọn ló yẹ kó wà ńbẹ̀. Then irú return irú returning officer yẹn.
Ẹ ṣe lálàyé Ẹ ṣe lálàyé kó lè yé gbogbo ọkàn tí ń gbọ́ ètò yìí àti gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáyé.
Ẹ ṣe.
Níta ìsọ ni wípé kò yẹ kí alága ìjọba àbílẹ̀ wà lórí ìjókòó ń bí ìdìbò.
Kò yẹ, nítorí pé wọ́n local government, òfin ti gbé committee kalẹ̀ fún ìbò yẹ. Gbogbo chieftaincy ní local government kọ̀ọ̀kan ní tí wọ́n bá ti fẹ́ ṣe é, wọ́n á rán àwọn committee yẹn lọ.
Ẹ o.
Chairman wa lè rán aṣojú tiẹ̀ náà lọ o.
Ok, chairman gbọ́dọ̀ ó gbọ́dọ̀ rán aṣojú wá.
Yes.
Ṣùgbọ́n òun fúnra rẹ̀ gbọ́dọ̀ wà lórí ìjókòó.
Rárá o.
Ṣé àwọn committee tí ó yẹ kó mójútó ìbò òun láti local government, ṣé wọn ò wá síbi ìbò òun ni?
Wọ́n fún wọn láàyè o.
Ta ni ò fún wọn láàyè?
Ẹ̀mí ò mọ̀, torí pé ìgbà tí ló chairman máa sọ̀rọ̀ fún wa, ó lè ní chief security officer, àwọn press gan ó lé wọn síta.
Àwọn oníròyìn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, nígbà tí ẹ rí pé àwọn committee ní local government tẹ́rí pé wọn ò sí lórí ìjókòó, kí ni ò jẹ́ kẹ́yìn ó béèrè pé ń bo làwọn committee tó yẹ kó mójútó ìbò, ń bo ni wọ́n wà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tí ì lè jẹ́ kẹ́yìn ó béèrè?
Ẹ ṣe sà, ṣe rí meanwhile ìjà ti ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì kó tó di wípé a bẹ̀rẹ̀ ìbò yẹ.
Ó yẹ èmi ń béèrè pé ó yẹ ká ẹ béèrè pé àwọn committee dà.
Mo ń bọ̀, mo ń bọ̀. Nǹkan tí mo ń sọ nìyẹn. Later ni àwọn méjì kan wá from the local government, then obìnrin tó jẹ́ ọ̀gá wọn níbẹ̀ náà wọlé wá. Ṣe ti understand? But nǹkan tí wọ́n wà after kò ju wípé káwa mẹ́rin láyé ṣàdìbò, kí wọ́n àwọn dẹ̀ ṣe awúrúju tó fẹ́ ṣe kankan. Ṣé ẹ mọ̀ wípé ní gbogbo ọ̀nà kò tiẹ̀ sí a ò kò yẹ ká di ìbò kó mọ̀ sí aṣojú ẹni tá à ń dìbò fún níbẹ̀.
N tẹ́ ń sọ ni wípé Àwọn ọmọ oyè méjèèjì wọ́n gbọ́dọ̀ láṣojú lórí
Bẹ́ẹ̀ni.
Àwọn committee ti local government, wọ́n gbọ́dọ̀ wà lórí ìjókòó.
Wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni, aṣojú ilé wọn gan, ìyá rẹ tá à ti ń dìbò yẹ, wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ o. Aṣojú ìdílé ààrẹ tí wọ́n fa ọmọ oyè méjèèjì kalẹ̀, àwọn aṣojú gbọ́dọ̀ wà lórí ìjókòó.
Ó yẹ kí wọ́n wà lórí ìjókòó.
Ṣé gbogbo àwọn tẹ́ wá sọ pé ó yẹ kó wà lórí ìjókòó yìí, ṣé kò sí gbogbo wọn lórí ìjókòó ni?
Wọ́n sì lórí ìjókòó.
Kí ló dé tí ẹ̀yin afọbajẹ wàá yarí pé níwọ̀n ìgbà tí gbogbo àwọn tó yẹ kó wà lórí ìjókòó ti sí lórí ìjókòó, àwọn ò ní dìbò?
Ẹ ṣe sà, ìdí táwọn fi yarí nìyí. Ẹ má gbàgbé mo ní wàhálà kan tí ń ṣe tẹ́lẹ̀ ní ìta ká tó wọlé gan. Nínú àwa gan tá a já afọbajẹ, wọn fẹ́ jẹ́ ká wọlé. Wọ́n ti lọ gbé list kan tí wọ́n ti ń pè é yàtọ̀ sí list tiwa, kó tó di wípé àwọn kan nínú ó, kó tó di pé later later wọ́n wá change ẹ̀, wọ́n wá gba list tiwa gan kan tó jẹ́ pè wá wọlé. So bọ́n ṣe pè wá wọlé, time gan ti lọ. By the time tí wọ́n fún wa ní paper tán ní ká ṣe, tí a ti mọ ibi tí àwa ń lọ, a dẹ̀ fẹ́ ìjà, because bàbá ṣe nǹkan kan kẹ́rẹ́ lókè gbó, wọ́n á ní àwọn dàrú ni o, àwọn alágbájá ni tàmọ̀dò ni. Ok, ṣebí ká dìbò ni, tá a bá dì àmọ́ nítọ̀ ẹ̀. Ìgbà tá a dẹ̀ dì tán, a dẹ̀ rí pé nǹkan tá a dì kọ́ ni wọ́n ń kà, a dẹ̀ nìkan bá wa kó o.
Ṣé gbogbo ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ dìbò ń báyìí, ẹni 14 ni yín?
14 ni wá.
Ṣé gbogbo yín pátá báyìí lẹ yarí pé kì í ṣe ń tẹ́ ẹ dìbò fún náà kéde?
Kì í ṣe gbogbo wa. Àwọn méjì ò yarí pẹ̀lú wa, but àwa 12 tá a dìbò ẹnìkan, gbogbo wa la yarí. A dẹ̀ kọ ìwé, a kọ sí DPO, a kọ sí area commander, a kọ sí commissioner of police, a kọ sí governor, a lọ fún wọn ní local government, a lọ fún wọn ní chieftaincy, local government and chieftaincy ministry ní Àkúrẹ́, a lọ fún wọn.
Kí ló wà ní ìwé ọ̀hún?
Ìyẹn nǹkan tó wà níbẹ̀ ni wípé kì í ṣe ìbò tá a dì, kì í ṣe ẹni tá a dìbò fún ni wọ́n declare.
Ni wọ́n kéde.
A èèyàn méjì, two votes ò lè win ní 12 votes.
Ṣe tó wà ní ìwé tẹ́ ẹ kọ sí?
Òun ni àwa méjèèjìlá dẹ̀ sign ẹ̀. Àwa méjèèjìlá ládẹ̀jọ́ ń kóra sí mọ́tò lọ káàkiri gbogbo ibi tí a ń lọ tí mo sọ fún yín.
Ọ̀dà ẹ̀, àwọn ọmọ oyè méjèèjì nǹkan bo ni wọ́n wà báyìí?
Oníkálukú wà níbi jíjẹ mímu ẹ̀.
A lè pè wọ́n ní tẹ̀gbọ́n-tàbúrò?
Tẹ̀gbọ́ntàbúrò náà ni wọ́n, kì í ṣe pé a lè tó yẹ ju Gbénga lọ.
Àbúrò wa ni Fámú.
Àbúrò ní Fámú.
Àbúrò lẹ́sìn wàá dìbò fún ẹ̀yin afọbajẹ.
Bẹ́ẹ̀ ni, láwa 12.
Ṣé torí ọ̀rọ̀ Fálẹ̀ ṣe dìbò fábúrò?
Òun ni o, àti nǹkan tí wọ́n ló máa ṣẹlẹ̀. Ká ní pé kì í ṣe nǹkan tó máa ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀gbọ́n la máa dìbò fún. Ṣùgbọ́n mo ní Tóyè, ó jẹ́ àbúrò mi. Ṣé kí ló máa jẹ́ joy mi nígbà tí mo gbọ́ pé ọmọ ẹ̀ máa kú, kí n dẹ̀ wàhálà ò kọ́mọ yẹ kú?
Ọ̀dà.
Kí ìyàwó wà ní dùbúlẹ̀ àìsàn.
Níbi tí ọ̀rọ̀ dé báyìí, gbogbo àwọn èèyàn lóòkè gbó,
Bẹ́ẹ̀ ni. Yes.
ìhà bo ni wọ́n tò sí báyìí, gbogbo àwọn aráàlú?
Ẹ mi ò lè sọ pé gbogbo. Ìdí abájọ ni wípé inú mi ni mo mọ̀, mi ò lè mọ inú yín, àbí? But jùlọ jùlọ pẹ̀lú bí mo ṣe ń rí lílọ bíbọ̀ gbogbo ìrìn àjò tó wà nílẹ̀, ó dàbẹ̀ ni pé supporter Gbénga, pàápàá jùlọ àwọn youth yẹ àtàwọn obìnrin, ẹ̀yìn ẹ̀ ni wọ́n wà.
Nílùú Òkè Igbó.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, àwọn quarters tẹ wá kọ lẹ́tà sí, tẹ kọ petition sí lọ́dọ̀ ìjọba, àwọn àbọ̀ wo lẹ ti ń rí láti bẹ̀?
A ò kọ petition sáwọn quarters sí.
Àwọn igun ẹ̀ka ìjọba tẹ́ ẹ ní ẹ kọ lẹ́tà sí ń bì.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní ká hold on kí wọ́n yan commissioner tán. Ìgbà tá a dọ́dọ̀ commissioner of police gan ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, wọ́n láti máa sọ fún wa wípé ọ̀rọ̀ ọba, pé àwọn ọlọ́pàá wọn ò fi gbogbo ara dá sí i, àfi tó bá wà criminal làwọn tó ń dá sí i, pé ká lọ sí Ministry of Local Government and Chieftaincy Affairs, pé bó bá jẹ́ ìjọ kan ló gbà wọ́n láti yanjú ẹ̀, tó bá jẹ́ pé wọ́n máa declare ní tá a dìbò fún ni, tó bá dẹ̀ jẹ́ pé wọ́n máa ní ká wá tún ìbò dì ní, lọ́wọ́ wọn ló wà.
Ṣé
Pé ìjọba ọlọ́pàá kọ́ ló máa.
Ní ìwòye tí yín, pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe látàárọ̀ yìí, ṣé ẹ wòye pé ó yẹ kán tún ìbò dì ní, àbí èyí tán ti diun kó máa lọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Yes sà. Ní ọkàn tèmi, torí pé olóṣèlú lèmi gan fún ara mi, ẹ sà, ká gbé ti warrant chief kìíní kan kúrò, tí election bá mẹ́hẹ, tó bá dé kóòtù,
Ń wò.
Ẹni tí ó dàbẹ́ ni kó mọ̀ pé òun lòun ṣe á ní òun lòun win, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n bá ní náà kíníkan kíníkan, wọ́n lè ní ok, ẹ̀kọ́ ìbò tí wọ́n dì fún mi wá, wọ́n á kóòtù adé give order pé kí wọ́n lọ yan yẹ ìbò yẹn wò. Ìyẹn náà la sọ wípé kí wọ́n yan ìbò tí àwa tá a dì kan kò sílẹ̀, tí a bá lè kò sílẹ̀, kan declare ní tá a dìbò fún.
Agitation yín báyìí nù.
Yes, àwa 12 yẹ, èèyàn méjì, èèyàn méjì ò lè win èèyàn 12, kò possible, bàbá.
Ẹ̀yin méjèèjì là báyìí, ẹ̀yin afọbajẹ 12 báyìí Lẹ́yìn sọ wípé kán kéde.
tá a dìbò yẹ. Bẹ́ẹ̀ni.
Gbẹ̀ngà.
Gbẹ̀ngà. Tí ìjọba bá wá rí wípé kò dá àwọn lójú, kò tẹ́ àwọn lọ́rùn, wọ́n lè sọ wípé ká tó wá dìbò yẹn lójú gbangba, lójú wọn gan, kán jẹ́ ká tò sẹ́yìn ẹni tí à ń fẹ́.
Délé tí gbogbo àwọn tó yẹ kó wà níbẹ̀ wà níbẹ̀.
ń táwọn wà Torí tòbó báyìí, kì í ṣe ìbò tí kì í ṣe bó ti yẹ ká ṣe ní local government chairman jẹ́ ṣe. Local government chairman àbúrò mi ni, ọmọ sister mi ni. Bẹ́ẹ̀ni, so kò sí any of them tí mo lè parọ́ mọ́.
Ṣé ká wá sọ wípé gbogbo awuyewuye báyìí pé agboolé yín ló ti ń ṣẹlẹ̀ wá?
Kì í ṣàgbọ́lé wa. Ìyá mo ní sister mi ni, ṣe mọ̀ pé sister mi alẹ́ ọlọ́kọ̀ ń bò mí ni.
Bẹ́ẹ̀ ni.
Ibò míì tí ó jẹ́ bàbá.
Tóyè náà, ẹlẹ́bùrú yín náà ni Tóyè.
Àbúrò mi ni. Bẹ́ẹ̀ náà ni Gbẹ̀ngà ìgbọ́n.
A lè sọ pé a lè sọ pé ìdílé yín ni gbogbo.
Ọdún kan náà ní Òkè Gbó. Kì í ṣe pé Rárá, kì í ṣe pé ìdílé.
tó ti ń rí.
Ṣé ẹ rí gbogbo Òkè Igbó, kò sí bá a ṣe pa ìtàn tá à ní kanra wa.
Kódà.
Gbogbo ni o.
Gbogbo ẹ̀yin èèyàn lú, ọ̀rọ̀ náà ni ẹ ti ń fetí gbéyàwó rẹ̀ látẹ̀ nǹkan látẹnu àlejò mi. Mo nígbàgbọ́ pé gbádùn ọ̀pọ̀lọpọ̀ atótónu tí wọ́n ti ṣe lórí ètò Ojútólé Ojútókọ fún tòní. Bó tilẹ̀ jẹ́ pé bá ti ṣe ọ̀rọ̀ lálàyé náà, àwa náà ni a fetí gbọ́, bí ẹ̀yin náà bẹ́ẹ̀ ti ń gbọ́ làwa náà ń gbọ́ lónìí. Àwọn tí ọ̀rọ̀ yìí kàn, bóyá tán bá láǹfààní, wọ́n lè wá sórí ètò yìí láti tún sọ bí ọ̀rọ̀ ọ̀hún bó ti rí ní ìhà tiwọn. Ẹ mọ̀ pé gbogbo ní tá bá fi egungun òtòlótò gẹ́gẹ́ ní ń gún, kò sì sí ní tí sùúrù ẹni tí ò lè yanjú. Wọ́n ní ọ̀rọ̀ tí sùúrù tó bá ṣe láṣetì, wàhálà àti rògbòdìyàn kò lè yanjú rẹ̀ pọ́nní bíi tí wò mọ́. Èmi gbàgbọ́ wípé ní ìlú Òkèigbó, àlàáfíà yóò jọba. Ní ìpínlẹ̀ Ondo, àlàáfíà yóò jọba. Lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, àlàáfíà yóò jọba. Ilẹ̀ Yorùbá yóò máa tẹ̀ sọ́wọ́ wájú, torí ọ̀rọ̀ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá onírúurú ẹni à ń rí. Ibi téèyàn bá sì ti wà sìnrè àlè wá irú rẹ̀ kù ń bẹ̀. Àwọn ìlú kan, ìletò kan, bẹ́ẹ̀ ni à ń rí rògbòdìyàn lọ́balọ́ba, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo rẹ̀ yóò sì kó lọ mú bí ìdodo ẹ̀fọn, tí gbogbo nǹkan yóò sì gún régé. Àlejò mi, kẹ́ ẹ tó máa jáde kò nílé agbára yìí, kí lámọ̀ràn yín sí gbogbo ọmọ ìlú Òkè Igbó tí wòran ètò yìí káàkiri àgbáyé?
Ẹ ṣe, àtọkùn. Ìmọ̀ràn mi sí wa ni wípé ẹ jẹ́ ká ní ìfẹ́ ìlú wa, ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa, ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájúdájú gẹ́gẹ́ bí Bíbélì ti sọ, ká èyí tí í ṣe òdodo ká dì mú. Gbogbo ọ̀rọ̀ tí ẹnikẹ́ni lè máa sọ lérí ọ̀rọ̀ ọlọ́bàdé tó bá ti yàtọ̀ sí nǹkan tí mo sọ yìí, àtọkùn, ẹ gbà pé irọ́ ni. Nítorí pé ojú tó lé ojú tó kò ní mí nínú ẹ̀.
Ẹ wá sọ
Àwọn tí wọ́n fẹ́ máa sọ yẹn, wọn ò rí ilẹ̀ o.
Ẹ̀yin ni olórí àfọbàjẹ́.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ tún jẹ́ ọmọ ìlú Òkèigbó, mo dẹ̀ tún jẹ́ ẹni tó súnmọ́ àwọn wọ̀nyí tí wọ́n ń dìbò yìí. So kò sí nǹkan tó fẹ́ sọ, even gbogbo kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn lè máa sọ ni.
Ẹ wá sọ fún gbogbo àwọn ọmọ ìlú Òkèigbó tó wà nílé àti tó wà ní gbòòrò kí wọ́n gba àlàáfíà láàyè. Ẹ jẹ́ kí o tẹnu yín jáde.
Ẹ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sà. Ṣe rí Òkèigbó gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú àlàáfíà ni. Ó kàn jẹ́ pé kinní kan ní ìṣòro Òkèigbó.
Òkè Gbọ́mọ̀ lóògùn.
Ọgbọ́n tiẹ̀ lóògùn, ṣe bí wọ́n fi ń gbara wọn sílẹ̀ ni nígbà tí ìṣe pé wọ́n fi ń pààyàn. Èèyàn mélòó lọ gbọ́ pé Òkèigbó ti pa? Tó Òkèigbó, wọ́n nífẹ̀ẹ́, ṣùgbọ́n wọ́n kọ ìyànjẹ. Tí ìyànjẹ bá ti dé, ẹ máa mú wọn tì ní. Mo wá fi àsìkò rọ àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, àtònílé àti àlejò tó ń gbé ní ìlú Òkèigbó, Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè gẹ́gẹ́ bí commissioner of police náà ti sọ fún wa pé ká lọ gba àlàáfíà láàyè nílùú wa. Mo mọ̀ pé èyẹ yẹ yẹ àwọn ọmọlúwàbí ló kún ìlú Òkèigbó, but mo tún bọ̀ wọ́n ń pàrọwà kájọ ṣe ìlú yẹ, kájọ jẹ́, ká mọ̀ dìtì ara wa. Ẹ ṣe púpọ̀.
Gbogbo ará alẹ́ àti èrò gbòòrò, Ọ̀túnba Lérè Adéodù àná ni ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn láti nǹkan. Mo nígbàgbọ́ pé ẹ ti gbádùn abala bíi tí a ti ń gbàlejò yìí. Àjọṣewò ní bàjẹ́ lọ́lọ́ Ọlọ́run. Ẹ má yí kó ń bẹ́, à ń padà bọ̀.